Sọ́lá ṣe o, àfẹ́ kó ṣe. Tí ó bá sọ bá nílé nítorí ọmọ.
Kárelérè gbè ní kẹ̀tẹ́.
Wọ́n bá
Tí ń bára rẹ̀ ṣàánú wọlé ògbúgbó ní yọmọdé lára.
Pátá ni ó fara ṣoko.
Fènìsẹ́pọ̀ ń ò fènìsẹ́pọ̀ ní bára rẹ̀ ṣàánú ọmọ gbọ́ ọmọ gbọ̀họ́ ọmọ gbọ̀ngbọ̀ tí ń yọ kìtì lẹ́yìn ooru.
Kò sí ní ilé ẹ̀kọ́ rẹ̀ gbé o.
Ọ̀dà ń bẹ nílé ìran bàbá mi ọ̀jẹ́ sẹ́sìn mọ́dán, ó sì ń bẹ lẹ́yìn kùlé ìran bàbá mi ọ̀jẹ́ sẹ́sìn mọ́sẹ̀.
Òun ló jẹ́ kí gbogbo yọ pàṣọ rẹ̀ dà. Ìgbó.
Ìran bàbá mi la káwọn mọ́lẹ́mọ́jẹ̀bi wọn ò fi gbogbo ọ̀rọ̀ ṣe múgbàmúgbà.
Àmọ́ òtútù ni ó kìlọ̀ fún pátá, òun ló kìlọ̀ fálágbọ̀pẹ̀ òun tó máa dé ẹ̀ máa bá dé. Àkàdé ẹ̀.
Ẹkú ọjọ́ 7, ẹkú ọjọ́ 3.
Irun mọ̀lẹ́ tí yóò ti kara ti kara.
Yorùbá níbí náà bá tán lásọ ẹ̀jẹ̀ tán lè kánná.
Bàjá sọ́lá máa gbó ẹnu mi, ọmọ aládìkún mo dúpẹ́.
Ẹ dákun, kí ni ohun tí Májàsọ́lá rà nígbà yín gan?
Dúpẹ́ lọ́wọ́ adé adé ẹ̀wọ̀n. Ọmọ wọn níbo.
Bẹ́ẹ̀ bá rọ̀rọ̀ sọ ẹ̀ sinmi eyín kẹ́ẹ̀kẹ́ kéyìn wọlé kẹ́ ẹ sọ mí tì èdè.
Sọ́lá àdúgbò òrè tó ṣe fọmọ Yorùbá pátápátá tí lé lò.
Bírù bàbá yín bá gbè yín, ẹ wà nínú òkèèrè máa sọ̀rọ̀.
Dúkìá jẹ́ òpin àdíjọ ọ̀pọ̀ ọmọ sí bá.
Àríyá àgbàlagbà kan, ìyẹn wà ní Germany.
Mọ́jà sọ́lá máa o.
Àrí kan ń bẹ ní UK.
A lè rí ọmọ aládìkún mọ́. A lè rí
Bílẹ̀ bàbá yín bá sàn yín, ẹ mọ̀ lọ fọjọ́ ogbó máa roko lẹ́yìn odi.
Aládìsá o, àbá ọdún pẹ́.
Wọ́n ní ní ọ̀gbá ọ̀nà ọ̀gbá ní ṣe wí àràgbá ilé ọ̀gbà yín ọ̀nà ọ̀gbà yín náà ni.
Kúlùkù yìí.
Bẹ́ẹ̀ bá láwọn ọmọ tó bá yàn tó bá yanjú, wọn ò ní jẹ́ ẹ máa ṣe wọ́nranwọ̀nran tẹ̀ ń ṣe lórí mídíà yẹn.
Àdìsá lè o, àbá ọdún pẹ́.
Ìyá kan wà.
Àbá ọdún pẹ́. Kúlùkù.
Àwọn kì í gbójú jáde, wọ́n máa ń láǹfààní, wọ́n máa ń sọ̀rọ̀ sínú kinní ni.
Àbá ọdún pẹ́.
Àgbàlagbà ni wọ́n ni mo ṣe máa ń wò wọ́n ran. Nítorí ẹni bá fẹ́ dàgbà yọ láǹfààní yóò mọ bí àgbàlagbà á lẹ̀. Àmẹ́ni tí ọ̀bá ti dú láti gun ẹṣin ọlá ní gùnkùgùn, ẹṣin ọlá náà ò ní ti dú láti là á mọ́lẹ̀ nílàkulà.
Nítorí ẹni àṣẹ lóore bí ó dúpẹ́ ní ọ̀rọ̀ làkúnni lẹ́rù lọ́yún.
Ìyá ìyàwó èèyàn máa ń pè wọ́n láwùsá, àwọn èèṣà Haúsá, ṣùgbọ́n wọ́n bá Haúsá dáadáa. Germany wọ́n ń gbé.
Nínú ilé.
Bí Yorùbá Nation báwọn kan bá wá dáràn kan, Ìgbòho Ìgbòho nìyá yìí máa ń tẹnu mọ́.
Báwọn máa lè kan báwọn lóore.
Ìgbà kan wà tí wọ́n máa ń send message sí mi, mo block wọn ni.
Lálẹ́ ọmọ aládìsá ṣe ọmọ aládìkò máa gbọ́nà.
Kò tí ì débi ìjà, bẹ́ẹ̀ ni ò tí ì débi ọ̀rọ̀ tí ọ̀dà ìyá orí àgbàlẹ̀ ń dà yìí. Méyàn bá nírú aṣọ kò ní gbàdúrà káṣọ ó ya.
Wípé àtijọ́.
Bẹ́ẹ̀ bá nírú Sunday Igboho lọ́mọ, ẹ ní gbàdúrà wípé káyé rẹ̀ ó bàjẹ́.
Ẹ wá lóko mọ́ o.
Bẹ́ẹ̀ bá sì bírú rẹ̀, bẹ́ẹ̀ bá nírú ẹ̀ lábúrò, ẹ̀ ní gbàdúrà káyé rẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ bá bírú ẹ̀ lọ́mọ, ẹ̀ ní gbàdúrà kó bàjẹ́.
Wà mẹ́rẹ̀ máa lórílẹ̀-èdè yìí wípé ẹja dá.
Báyé yín bá ìyá ẹ má jẹ́ ti sọ̀rọ̀.
Ní bá bínú orí. Abẹ́rẹ́ àdìsá wà lọ́kọ́lọ́.
Orí wọn sọ̀rọ̀ sí lágbájá ò mọ ohun tó bá lẹ́nu kàràkàṣègbè.
Ẹ ṣe pé àdìsá pẹ̀lú o.
Ẹ ò lè bá.
Abẹ́rẹ́ á lọ kọ́lọ̀ kò tó ní. Ẹ ò lè bá.
Ọ̀dọ̀ òṣùpá.
Ọwọ́ yìí ò tó. Ẹ ò lè bá.
Ajá tó fẹ́ palẹ̀ ẹnu rẹ̀ á ṣẹ́
Ẹ ò lè bá.
Májàsọ́lá ò ṣe pa, ẹ lọ yí iṣẹ́ o.
Ẹ ò lè bá.
Ọ̀dọ̀ níbi olú tìrán alágbòdo tìrán.
Ẹ ò lè bá.
Ìwọ̀ tí ń bẹ lẹ́nu eku ní tìrán mẹ́ku.
Ẹ ò lè bá.
Ìwọ̀ tí ń bẹ lẹ́nu ẹja ní tìrán mẹ́ja.
Ẹ ò lè bá.
Fúnra ìṣàwùrù àtìlẹ̀kùn mára rẹ̀.
Ẹ ò lè bá.
Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá dé ara rẹ̀ ní ó fi lù.
Ẹ ò lè bá.
Kẹ́bọ̀ ó palẹ́kọ̀ọ́, àṣàṣì yóò pa lásàṣì.
Ẹ ò lè bá.
Ìgbà kọ́ ìgbà ọ̀dà tó ń gòkè èdìtẹ̀.
Ẹ ò lè bá.
Ṣẹ̀mọ̀ kó òkè ló borí gbogbo wọn.
Ẹ ò lè bá.
Ṣé Májàsọ́lá lẹ wá ń dí ìtẹ̀?
Ẹ ò lè bá.
Ikú owó bàbá Dámilọ́lá ò káre.
Ẹ ò lè bá.
Lè bá máyà sọ́lá nítorí nínú ọmọ rẹ̀ lọ́fẹ̀ẹ́ níṣẹ́. Ọba tó gba Ísírẹ́lì mẹ́tẹ̀ tó gbé bẹ́ẹ̀ ni kì í so nígbà kankan. Èdùmàrè ló rọ̀ wá igbe tó wà ràn wá lọ́wọ́.
Ìyá yìí, mo láǹfààní, mo pọ́n yín lé. Ẹ dákun, ó tó bá wọn.
Àpẹẹrẹ.
Nítorí gbà tí àwọn onítìrí lọ dáràn mórí kan tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ sọ wípé Sunday Igboho mọ̀ sí òun lórí kónítìrí ọ lọ ṣe é. Orí ibi gẹrẹgẹ là á bá gbàlagbà, ẹ jẹ́ bá yín ibi gẹrẹgẹ. Orí bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ káwọn ọmọdé ọwọ́ yín níwọ̀kuwọ̀, ẹ̀sìn mi àgbéjẹmọ́wọ́. Orí a fool at 40 is a fool forever. Àgbàlẹ̀ ń dà yìí. Orí tágbàlagbà bá ti ń dàgbà tí rírun funfun lórí, lọ mọ̀ pé aṣọ funfun lókùn tí ń retí wípé ọjọ́ àti sùn.
Ọmọ mi kò bàbá dání lọ́lá.
Ẹ ti wá rí ewu funfun, ẹ ronú aṣọ funfun. Orí àgbámọ́ yógún jàre, àgbà kì í sọ̀rọ̀ tán.
Ọjọ́ sí òbí múra ó sì dá láfún. Nítorí ká ṣe ọmọ.
Ẹ̀yin kan yìí lẹ́wọ̀ Islamic fracas, ẹ̀yin kan yìí lẹ́wọ̀ Yorùbá Nation, ẹ̀yin kan yìí náà lẹ́wọ̀ fẹ́ sábọ̀dì lẹ́sì. Ìyá, ẹ lọ sinmi.
Torí àtijọ́ kò ní sọ lọ́rọ̀ ọba tí àti ọmọ kò là.
Yorùbá ní tó bá tó àsìkò àti ṣùfù wàhálà.
Olúwa rẹ̀ lákúbáyá sẹ́kùn tó kó tó.
Ẹ ti ń ṣe, kì í sọdún kan, kì í sọdún méjì, kì í sọdún mẹ́ta, mo máa ń yìn náà yín.
Ẹni ń bàjẹ́.
Àmọ́ bóyá torí ẹ ò rí ẹni tí ó gbọ́ Yorùbá jìnlẹ̀ àbí tí ó bá yín sọ̀rọ̀ bí wọ́n ṣe ń bá àgbàlagbà sọ̀rọ̀, tágbàlagbà ó fi wò pé ṣé ìrànú ni mò ń ṣe àbí mo wà lọ́n track.
Májà ẹni tó.
Àmọ́ bí mo bá láǹfààní, bí mo bá bá yín sọ, ẹ ò gbọ́.
Fúnra lẹ́ẹ̀ka lọ́kọ.
Orí wọ̀nyí lè gbọ́ àgbà.
Fúnra oníkọ́.
Ẹ ọmọ tó bá mọ bí wọ́n ti ń bá àgbàlagbà sọ̀rọ̀, tó bá bá àgbàlagbà sọ̀rọ̀, àgbàlagbà ó gbọ́.
Bóyá mẹ́ta sọ́lá bàbá Yorùbá o, ìwọ́lá fún akíkanjú ilẹ̀.
Orí ọ̀rọ̀ yìí ti ń jà rìnrìn tí mo máa ń wò ó wípé kò nítumọ̀ àgbàlagbà, àmọ́ mo wá rí i pé gbọmọgbọmọ yẹn pọ̀ jù. Ẹ̀yin ni lánàá, ẹ̀yin ni lónìí, bí ẹ̀kọ́ apọkọjẹ. Bẹ́ẹ̀ náà ni ó kú obìnrin kan, ìyẹn wà UK, àmódi nídà yẹn láàmú. Gbogbo obìnrin tó bá ti lè sọ̀rọ̀ ṣàkàṣàkà lórí mídíà, mọ̀wulẹ̀ bá a na kò lọ́kọ́ lé. Bọ́bá lọ́kọ́ lé, lọ wò dáadáa, òun ní darí ọkọ. Obìnrin tó bá lójútì, tó ń fi ìkúnlẹ̀ gbóúnjẹ fọ́kọ́nú lé, tó lẹ́bí ọkọ tí ó pè sákìyèsí, wọn kì í wá sórí mídíà sọ̀rọ̀ ṣàkàṣàkà. Ló fi jẹ́ wípé people say who you are before they listen to whatever you have to say. Orí ọ̀rọ̀ obìnrin yìí, ẹ̀ka kún alámòdì, ẹ̀ka kún òpònú, ẹ̀ka kún gẹ́rùmàkò, ẹni tí làákàyè ò ṣiṣẹ́. Àwọn tí wọ́n sì ń rán ọ́nṣẹ́ bá a bá bẹ̀rẹ̀ tán, apá yóò ní ka. Mo kí bàbá mi Ganiu Sùrájù, mo kí yín. Kí ni ohun tí Sunday Igboho rà lọ́wọ́ yín? Ṣé ẹ̀mí ẹ̀ ló kù tẹ́ ẹ fẹ́ gbà? Fúlàní sì jáwọn èèyàn gbé lọ́nà Ṣàgámù lánàá, ẹ ò mójútó yẹn. Ìgbòho, Ìgbòho, Ìgbòho lẹ mójútó. Màá play voice note àwọn tí wọ́n láǹfààní tí wọ́n jí gbé lọ́nà Ìṣàgámù ní àyà àná. Aláwọn apá kan nínú àwọn Àgbékọ̀yà tí wọ́n ní tí wọ́n bá ṣí àwọn lẹ̀ fún olóyè Sunday Igboho, àwọn ṣe tán. Mo kí Al-Imam Salam Kọ́lá, mo kí yín o. Mo kí Alhaji Fatai Ayilara. Wọ́n ní tí wọ́n bá ṣí àwọn sílẹ̀, àwọn ṣe tán láti bá Sunday jà. Ẹ ní kí wọ́n ṣí yín sílẹ̀ kẹ́ ẹ bá Fúlàní jà. Ohun tọ́pọ̀lọpọ̀ yín ò ṣe sílẹ̀ fẹ́ jẹ. Lọ́jọ́ tí Sunday Igboho bẹ̀rẹ̀ rèé bí àná, mélòó nú yín ló dìde tó ṣùgbà rẹ̀? Ó wá di pé gbogbo ayé rí tán, gbogbo àwọn ọmọ Yorùbá wò pé eléyìí la kíkanjú, gbogbo yín wá ń dìde ogun, ẹ̀ ń dìde ọ̀tẹ̀. Àwọn apá kan ní OPC, àwọn dìde ogun, wọ́n dìde ọ̀tẹ̀.
Àwọn apá kan náà Àgbékọ̀yà, wọ́n dìde ogun, wọ́n dìde ọ̀tẹ̀. Àwọn ọ̀sìn kan wọ́n sípò ní Yorùbá Nation, wọ́n dìde ogun, wọ́n dìde ọ̀tẹ̀. Kí ni Májàsọ́lá yìí gan rà nígbà yín? Màá play voice note àwọn tí wọ́n láǹfààní tí wọ́n jí gbé ní Ṣàgámù ní àná.
Ó máa sọ lánàá after 5 lọ dá wa dúró. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn, wọ́n pààyàn kankan. Àwọn àwa méje ló kó wọnú gbọ́ àwọn Fúlàní. Pé AK-47 ní gbogbo wọn gbé dání. Wọ́n gbé wa lọ, wọ́n gbé wa lọ núgbó núgbó. Wọ́n á mú wa débi kan, wọ́n á ní gbogbo àjòkò ká dúró. Wọ́n á bẹ̀rẹ̀, èmi kẹ̀rí pé wọ́n sọ Haúsá, wọ́n á sọ Haúsá sí wọn pé kó jọ kó ṣàánú mi, kó ẹ̀kú mi, kó má ṣe kankan bí mi. Wọ́n bá sọ fún mi pé kí n má wọlé, pé ṣé má là ní mi? Mo ní mi ṣe Haúsá, wọ́n ní kó mi ní Haúsá. Mo ní mo gbé ní North, wọ́n ní kò, mo ní mo gbé ní Kebbi, ní Kẹ̀kẹ́ àti Sokoto. Wọ́n ní láwọn ọmọ Mẹ̀dúkùrí nìyẹn. Gbàjà wa wọ́n á dún wa kúrò nígbà wa ń lọ, wọ́n lọ, wọ́n lọ. Òru ní gbogbo ìgbà tí mo sọ yẹn o. Àwa ń lọ, wọ́n á tún dá wa dúró. Wọ́n bá
Ṣé ń gbọ́ voice note yẹn àbí kí n máa tún sọ? Tá a bá gbọ́, ẹjẹ́ àmọ̀. Tá a bá gbọ́, kí n máa tún gbogbo tí wọ́n sọ sọ.
Èsì ní mú fóònù wa jáde pé ta ló ní fóònù ilé. Wọ́n á mú fóònù mo lé mi ní. Wọ́n á náà máa fi mí lẹ̀ pé ṣùgbọ́n ṣòwò wà lápò mi. Mo ní mo lówó lọ́wọ́. Wọ́n egbówó yẹn jáde 100,000 kan, 3,000 kan àti fóònù mi kọ́ yẹn gbà nìyẹn. Ẹnì kejì lọ́jọ́ fi wálẹ̀ yíbo ni ìyẹn wọn àtẹ́là. Ìyẹn ní wọ́n yẹn mú òun báyìí, wọ́n ti gba 120 lọ́wọ́ òun, àwọn méjèèjì yẹn. Wọ́n yẹn ní káwọn akọ́sẹ́kẹ̀ báyìí. Àwọn márùn-ún yòókù fóònù wọ́n bá yẹn ní fóònù lọ́wọ́ yẹn, wọ́n yẹn ń dájọ́ ẹ̀. Wọ́n wá sọ fáwọn ẹgbẹ́, You have 30 million." Ìyẹn ní, "I don't have, but I will try." Wọ́n fún àwọn yẹn sẹ́gbẹ̀ẹ́. Ó kọ̀ jẹ́ kọ́ náà lórí ọkọ̀ ní, You move me go, we release you." Bẹ́ẹ̀ náà kì í bò yẹn ṣe bọ́ sínú igbó yẹn nìyẹn. Bá ṣe ń lọ nínú igbó ètò wa rọ́nà jáde síta. Nígbà tí màá jáde síta báyìí, mo wá ń tẹ̀sán ọ̀nà ẹ̀ padà. Mo ṣe àìdáwọ̀ èrò òṣìṣẹ́ àti lọ́wọ́ àtàwọn area commander àti DPO, gbogbo wọn kún bẹ́ẹ̀, wọ́n ti tó àwọn mọ́tò yẹn lọ. Mo yẹ ní èmi mo ní mọ́tò eléyìí o, àwọn kí ní àbá mo ṣe jáde nìyẹn o. Wọ́n yìí dá mi jókòó nìyẹn. Wọ́n á ní wà mọ́tò mi ká lọ sí wọ́n gba statement. Wọ́n ṣe wà fún mílẹ̀, wọ́n á ń bọ̀ lè lọ tí mo fi lọ jẹ́ ọ̀tá yìí.
Wọ́n ok, wọ́n rí ìbọn ìbẹ̀rẹ̀ sí Wọ́n pa anybody rẹ̀?
Ẹ̀. Wọ́n pààyàn.
Wọ́n ti pààyàn.
Ẹ̀ sínú Lexus, èèyàn yẹn wà nú ẹ̀.
Yorùbá àti Ìgbò?
Yíbò.
Lọ pa.
Ẹ̀.
Èèyàn mẹ́rin wá kó wọ tó ń sùn?
Àwa méje ló kú ọgbó.
Wọ́n wá fẹ́ ìmélòó lẹ̀?
Àwa méjì.
Èyí méjì lọ sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó àwọn èèyàn sì wà ní gbóńsì?
Wọ́n wà ní gbọ́mbẹ̀.
Ah.
Wọ́n bèrè ransom money lọ́wọ́ wọn.
Ìgbà tó ń ṣẹlẹ̀ ayé lẹ́gbẹ̀ẹ́ tó òkè tó yẹ sọ pé wọ́n ti gbogbo àwọn tó kù lẹ̀.
Àwa méjì tó fi sílẹ̀.
Ìṣe gbogbo iná sílẹ̀.
Àwa méjì péré náà, àwa méjì.
Tó àwọn méjì, àwọn bíi márùn sí wà nínú
Wọ́n wà ní gbó yẹn.
Wàhálà wà bá wà ní Ògùn State.
Ní Setlash ní Ṣàgámù lọ́nà oníṣàn bíi lápá 5 ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́ àná.
Ìrọ̀lẹ́ àná ìṣálẹ́ ìrọ̀lẹ́.
Àwọn tí area command ti gba statement lẹ́nu.
Ẹ wọ́n gba statement lẹ́nu.
Wọ́n wá tẹ́ ìmàlẹ́.
Wọ́n ní kí n máa lọ.
Wọ́n àwọn wọnú gbóyè.
Nbo wọ́n ta kété ni wọ́n á bèrè lọ́wọ́ ìyọ̀kọ́ pé wọ́n bá tẹ̀sí wọnú gbé mu lè tẹ̀lé wọn bóyá jọ́ kejì. Wọ́n láwọn máa pa àwọn ọlọ́dẹ, àwọn ọlọ́dẹ ló máa wọlé.
Ìjọba wọn máa wá fà ní ìsìn. Ṣàgámù ò ṣèkù báyìí.
Ó ṣègùn.
Yẹ́mu àti owó òṣèlú. Ògùn State náà máa rẹ̀ òṣèlú. Wọ́n tí ìyẹn bá ti ṣẹlẹ̀ ní vicinity wa.
Gbogbo wọn Fúlàní ni wọ́n.
Àmọ́ àbúrò ìjẹ́ ìṣèkú.
Pátápátá àwọn méjèèjì Fúlàní ni wọ́n. Mẹ́rin ló gbé wọn yẹn dání.
AK-47.
Wàláì confam. Àwọn tó sọ fún mi nígbà tó fi mí lẹ̀ pé kó wù mí kí n lọ gbọ́ ọlọ́pàá. Wọ́n pè mí padà ní pé kí n wo nǹkan tó wà lọ́wọ́ wọn. Ọlọ́pàá ò ní wọn ò bí wọn dá. Wọ́n sọ wọ́n bá wọ́n sọ bẹ́ẹ̀ fún mi. Ah!
Ẹ ṣe gan. Ìfẹsẹ̀ ìjẹ̀ tó ń platform kan wọ́n kò ní ẹ̀kọ́ padà nípa àwọn olóṣèlú àtàwọn àbẹ̀. Gbogbo àwọn abẹ́tí gbọ́ látẹnu kò sí dẹ́gbẹ́ wá pé nǹkan tí mo kọ̀ kọ́ síbẹ̀ nìkan. Mo ní mi dùn pé apadà yá lórí ẹ̀yìn sọ lórí fóònù lẹ́kọ̀ọ́ yẹn kò kílẹ̀ sí mi dáadáa. Lórí ẹ̀mí kan tẹ̀lé kọ sílẹ̀ ni pé kí ló ń pè fún àwọn tó kù wọ́n ti rí wọ́n ti wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ lọ́sùn ìgbẹ́yìn lẹ́kọ̀ọ́ ní ọlọ́sẹ̀ ìdí gbogbo àwọn tó kù wà ní níbẹ̀ yẹn. Àwọn ọlọ́pàá yóò fẹ́ wọnú gbó yẹn lọ.
Sí wàhálà.
Orí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láyà ìjẹta tí àwọn ajínigbé kó àwọn kan ní Ìṣàgámù lọ́nà Ìníṣàn. Wọ́n dá mọ́tò dúró ní dédé aago 5, ilẹ̀ ò tí ì ṣú, aago 5 kọjá. Tó o bá gbọ́ voice note yìí. Wọ́n kó àwọn méje. Nínú àwọn méje tí wọ́n kó yìí, wọ́n release méjì nínú wọn. Àtúnplay, wọ́n ní wọ́n pààyàn kan sínú mọ́tò ńbẹ̀. Gbogbo eléyìí wà ńlẹ̀. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, OPC, Àmọ̀tẹ́kùn, kí ni iṣẹ́ tẹ̀ ń mú ṣe gan? Ẹni tó wá láǹfààní tó dìde wípé ah, gbogbo wàhálà Fúlàní jínigbé yìí gbọdọ̀ dópin, ẹ̀yin ẹ̀kan wá ń pa agbára pọ̀, ẹ̀ ń pàmò pọ̀, ẹ̀ ń pèrò pọ̀ lórí ẹ̀. Ìmọ̀ ẹni kì í jọ ìmọ̀ ẹni ò ní dalẹ̀. Ó rí bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀, ẹgbẹ́ àwọn tó bá tọ̀rọ̀ sọ tí wọ́n tẹ̀sùn wọ̀n wá, kìí ṣàwọn tọrọ ò dá lẹ́nu wọn tí wọ́n já lẹ́nu ọmú. Irú obìnrin tí ó lámòdì tó pera rẹ̀ lọ́lọ́sùn àbọ́lọ́bàtálá yẹn, kò Yorùbá ò dá lẹ́nu ẹ̀, irú ẹ̀kọ́ ní mọ̀ fún lẹ́sì. Tó bá ń sọ̀rọ̀ náà, ẹ máa sọ̀rọ̀ bí ẹni tó ní depression. So ẹ ò lè rí dùnú lára ẹ, ẹ ò dẹ̀ lè rí kó deliver ọ̀rọ̀ bí ẹ ṣe máa rí pé this one is talking for wisdom and knowledge. Màá tún voice note yẹn play. Ìṣàgámù ni wọ́n ti kó wọn, wọ́n release àwọn méjì. Bí ọ̀bá wá sí tí gbogbo ẹ̀ fi lọlẹ̀ díẹ̀, àgbẹ̀ mélòó ló tó bẹ̀ kó lóko? Àgbẹ̀ mélòó ló tó bẹ̀ kó lódò? Ẹja tuntun gbọ́.
Ẹ̀yà.
Máa sọ.
Ẹ máa sọ̀rọ̀.
Lánàá after 5 lọ́jà wa
Lánàá ní after 5 ni wọ́n dá wa dúró.
Dúró. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn, wọ́n pààyàn kan.
Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn, tí wọ́n pààyàn kan.
Gbọ̀ngàn àwọn àwa méje ló kó wọnú gbọ́ àwọn Fúlàní.
Àwọn méje ni wọ́n kó wọn nínú igbó àwọn Fúlàní.
AK-47 ní gbogbo wọn gbé dání.
AK-47 ni gbogbo wọn láǹfààní tí wọ́n gbé dání, tẹ́tì rí òfò.
Gbé wa lọ, wọ́n gbé wa lọ núgbó núgbó.
Wọ́n ń gbé wa lọ, wọ́n ń gbé wa lọ nínú igbó, nínú igbó.
Wọ́n á mú wa débì kan, wọ́n á ní gbogbo àjòkó.
Wọ́n wá mú wa débì kan, wọ́n ní kí gbogbo wọn jókòó, àwọn méjèèje tí wọ́n kó.
Àdúró. Wọ́n á bẹ̀rẹ̀, èmi kẹ̀rí pé wọ́n sọ Haúsá, wọ́n á bá wọn, wọ́n á sọ Haúsá
Àwọn gbọ́ wípé wọ́n ṣàwúsá, àwọn wá ṣàwúsá sí wọn.
sí wọn pé kó jọ kó ṣàánú mi.
Àwọn ní ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Kó ẹ̀bùn mi, kó má ṣe kankan bí mi.
Ẹ help mi, ẹ má ṣe kankan fún mi.
Wọ́n bá sọ fún mi pé kí n má wọlé pé ṣé má.
Wọ́n wá sọ fáwọn wípé ẹ̀yin ẹ má worry, ṣàwúsá lẹ́yìn ni.
Mo ní mi ṣe Haúsá, wọ́n ní kó mi ní Haúsá. Mo ní
Wọ́n ní àwọn òṣàwúsá, ṣùgbọ́n àwọn gbá Haúsá. Bóun ló ṣe gbá Haúsá? Wọ́n láwọn gbélé Haúsá ní.
Gbé ní north, wọ́n ní kò, mo ní mo gbé ní Kébì, ní Jẹ̀gà àti
Wọ́n láwọn gbé Kẹ́bì rí.
Tó mọ́ ẹ láwọn ọmọ Mẹ̀dúkùrí nìyẹn. Gbàjà wa wọ́n á tún mú wa kó òun fún wa, wá ń lọ, wá ń lọ, wá ń lọ.
Wọ́n ní wọ́n tún kó àwọn kúrò nínú igbó yẹn, àwọn tún wá ń lọ, àwọn ń lọ, àwọn ń lọ.
Àwọn ń lọ, wọ́n á tún dá wa dúró. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní mú fóònù wa jáde pé ta ló ní fóònù yìí?
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fóònù àwọn tí wọ́n gbà, wọ́n wá mú jáde lẹ́yọ kọ̀ọ̀kan pé ta ló ní fóònù yìí?
Wọ́n á mú fóònù mo lé mi ní. Wọ́n á
Wọ́n wá rí small phone àwọn, wọ́n ní ta ló lélẹ̀? Àwọn láwọn ni.
Kí nílé pé ṣùgbọ́n ṣòwò wà lápò mi. Mo ní
Wọ́n wá ní ṣówó wà lápò wọn, tí wọ́n bá lówó lápò àwọn ò fi wọ́n sílẹ̀.
Mo lówó lọ́wọ́. Mo ẹgbẹ́ yẹn jáde 100,000 kan 3,000 kan.
Wọ́n ní owó kan wà lọ́wọ́ àwọn, 100,000 ó lé díẹ̀, àwọn wá kówó yẹn jáde.
Àti fóònù mi wọ́n yẹn gbà ní ẹnì kejì.
Wọ́n ní wọ́n wá gbọ́ 100,000 yẹn lọ́wọ́ àwọn.
Wálé yíbo ni ìyẹn wọn àtẹ́lá ìyẹn ní wọ́n yẹn mú òun báyìí, wọ́n ti gba 120 lọ́wọ́ òun àwọn méjèèjì.
Orí ẹni kejì yẹn ní bí wọ́n ti mú òun ni wọ́n gba 120 lọ́wọ́ òun lẹ́yìn ọkùnrin. Hello, ṣáà ń gbọ́ mi báyìí?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń láǹfààní tá à ń bá lọ, ọkùnrin ní wọ́n láǹfààní. Ṣé ń gbọ́ mi?
Wọ́n yẹn ní káwa kó sẹ́gbẹ̀ẹ́ báyìí. Àwọn márùn-ún yòókù, fóònù wọ́n bá yẹn ní fóònù lọ́wọ́ yàn náà ń dájọ́ ẹ̀. Wọ́n wá
Wọ́n ní bí wọ́n bá ṣe rí fóònù lọ́wọ́ èèyàn ni wọ́n ṣe ń ṣèdájọ́ ẹ̀.
sọ fún àwọn yẹn pé, You have 30 million?" Ìyẹn ní, "I don't have, but I will try." Wọ́n kọ́ àwọn yẹn sẹ́gbẹ̀ẹ́. Ó kọ̀ tẹ̀ ẹ̀kọ́ náà lórí ọkọ̀ ní, You move people, we release you." Bí náà ti yíbo yẹn ṣe bọ́ sínú igbó.
Wọ́n nígbà tó yá, wọ́n ní, You we release you." Wọ́n ní báwọn àti yíbò yẹn báwọn ṣe láǹfààní táwọn tẹ̀síwájú ń tàwọn nù.
Bá ṣe ń lọ nínú igbó ètò wa lọ́nà jáde síta. Nígbà tí máa jáde síta báyìí, mo wá ń tẹ̀sí ọ̀nà ẹ padà. Mo ṣe àìdáwọ̀ èrò nísàlẹ̀ lọ́wọ́ àtàwọn area commander àti DPO, gbogbo wọn kún bẹ́ẹ̀, wọ́n ti tó àwọn mọ́tò yẹn lọ. Mo yẹ ní èmi mo ní mọ́tò ilé o, àwọn kíkẹ́ àpà mo ṣe àìjáde nìyẹn o. Wọ́n ìdá mi jókòó nìyẹn. Wọ́n á ní wa mọ́tò mi ká lọ station, wọ́n gba statement. Wọ́n ṣe wà fún mi lẹ́, mo wá ń bọ̀ lẹ́yìn lọ tí mo fi lọ já ọjà yẹn.
Wọ́n ok, wọ́n release mọ́tò tẹ̀lé ní tí wọ́n pa anybody rẹ̀?
Ẹ Wọ́n pààyàn.
Wọ́n ti pààyàn.
Ẹ sínú Lexus, èèyàn yẹn wà nú ẹ̀.
Yorùbá àbí Ìgbò?
Yíbò.
Lọ pa.
Ẹ
Èèyàn mẹ́rin wọn kó wọ tó ń sìn?
Àwa méje ló kó wọgbó.
Wọ́n wá fẹ́ mélòó lẹ̀?
Àwa méjì.
Èyí méjì wọ́n fi lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó àwọn èèyàn sì wà ní gbóǹsì.
Wọ́n wà ní gbọ́mbẹ̀.
Ah.
Wọ́n bèrè ransom money lọ́wọ́ wọn.
Ìgbà tó ń ṣàlàyé lẹ́gbẹ̀ẹ́ tó kò bí ẹ sọ pé ẹ wọ́n ti fi gbogbo àwọn tó kù lẹ̀.
Àwa méjì tó fi sílẹ̀.
Iṣẹ́ ogun iná sílẹ̀.
Àwa méjì péré náà, àwa méje.
Tó àwọn méjì sí àwọn bíi márùn sí wà nínú gbóyè.
Wọ́n wà ní igbó yẹn.
Wàhálà wà bá fún wa ní Ògùn State.
Ní ẹ̀ steplas ní Ṣàgámù lọ́nà ní sàbí lápá 5 ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́ àná.
Ìrọ̀lẹ́ àná ìṣàlẹ̀ ìrọ̀lẹ́.
Àwọn tí area command ti gba statement lẹ́nu yìí.
Ẹ wọ́n gba statement lẹ́nu mi, wọ́n ní kí n máa lọ.
Wọ́n wá kẹ́ ìmà lọ. Wọ́n àwọn wọnú gbóyè.
Ń bo wọ́n ta kété ni wọ́n á pè
Ọkùnrin kan béèrè pé sáwọn ọlọ́pàá wọnú pé ẹ̀ ọkùnrin yẹn wá ní níbo, wọ́n ta kété ni, wọn ò wọbẹ̀.
ọkọ pé wọ́n bá tẹ̀lé wọnú gbó yẹn, mo lè tẹ̀lé wọn bóyá jọ́kì.
Ọkùnrin tí wọ́n filẹ̀ yìí ní tí wọ́n bá tiẹ̀ lé wọnú pé àwọn lè tẹ̀lé wọn wọbẹ̀.
Wọ́n náà máa pa àwọn ọlọ́dẹ, àwọn ọlọ́dẹ ló máa wọlé.
Wọ́n láwọn máa pa àwọn lọ́dẹ, àwọn lọ́dẹ ló máa wọbẹ̀, páwọn ò lè wọbẹ̀ ń tà wọ́n.
So nǹkan tó máa wá fà á ní ìsìn. Ṣàgámù ò ṣèbù báyìí.
Kò ṣèfò.
Rẹ́mu àti ò ṣèbù. Ògùn State náà kan rẹ̀ ò ṣèbù because tí nǹkan bá tó ṣẹlẹ̀ ní vicinity wa.
Gbogbo wọn
Orí ká mọ́ fọ̀rọ̀ gùn, gbogbo eléyìí wà ńlẹ̀. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, ẹ̀yin OPC, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ohun tó yẹ kọ́pọ̀lọpọ̀ yóò mójútó, ẹ ò mójútó. Sunday Igboho, Sunday Igboho lọ́pọ̀lọpọ̀ yín ń pariwo kiri. Kí ni impact àwọn association yìí? Kí ni iṣẹ́ tẹ̀ ń gbé ṣe gan-an? Bí iṣẹ́ yín bá ka yín lára, ṣe bó yẹ kẹ́ ẹ pagbára pọ̀, kẹ́ ẹ pàmò pọ̀ ni? Ẹ jagun tamọ́ ogun abẹ́lé lẹ̀ ń bára yín jà. Sunday Igboho tọ̀hún, Sunday Igboho tìyín. Òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fún alákànkò ẹ̀wù. Gbogbo ẹni tí ò tó kan ní pera rẹ̀ lọ́gàá, gbogbo ọ̀yà ní pera rẹ̀ lódù. Títọ̀ wọn bá sọ tán, tí wọ́n bá bí Ìgbòho dá kó wá pàdé mi. Títọ̀ wọn bá wí bí wọ́n bá bí Ìgbòho dá kó wá pàdé mi. Mélòó nu yín ló lè pàdé Ìgbòho tí ó tì láyà? Àṣẹ ẹnu bíi tájàkàrà. Mélòó ni wọ́n bí fùrọ̀ yálàyà rẹ̀ dá tí ó pàdé Ìgbòho tí ó tì láyà? Tí jìnnìjìnnì ò ní bù ọ́. Oníkálukú wá bẹ̀rẹ̀ sí ní jánu orí Facebook. Bí ọdún 6 7 sẹ́yìn, mélòó nu yín ni ó po orúkọ Ìgbòho tí ò ní máa tọ̀ sára? Àmọ́ Yorùbá Nation, orí ó sọ oníkálukú di Van Damme.
Nígbà tí àwọn DSS, sójà tí wọ́n ti pagbára pọ̀ lé lórí, oníkálukú náà wá rí gẹ́gẹ́ bí avenue pé òun lè mú Ìgbòho. Níjọ́ tó o bá ti rí, tó o bá mọ̀ pọ̀ dára rẹ lójú lọ tì láyà, àbí kó rí kó onígbòho orí rẹ ò pé, ó mọ̀ wípé ohun tí bàbá fi jọmọ lọ wọ́n fi hàn jọ náà yóò nà tán, yóò tún lọ fà ọlọ́lọ́pàá lọ́wọ́. Gbogbo oníkálukú wá lérí fàràtátá fàràtátá fàràtátá. Bẹ́ẹ̀ bá délé yóò lóhun tí mú Ìgbòho rí, bẹ́ẹ̀ bá nítọ̀ yóò ní kán ṣòun lẹ̀ pẹ̀lú Ìgbòho. Àwọn Fúlàní ló ń jiyàn gbé ní Ṣàgámù yẹn, lọ mójútó, ẹ lọ mójútó yẹn. Tẹ́ ẹ bá nìyẹn mójútó tán làátó wá mọ̀ ń tọrọ kan. Orí Yorùbá, we are very heartless people, very heartless people. Sunday Igboho, Sunday Igboho, èèyàn méjì ló kú nulẹ̀ rẹ̀, dúkìá rẹ̀ bàjẹ́, ó ṣẹ̀wọ̀n ní Kútọ́nù, ìyá rẹ̀ kú lórí kíran Yorùbá kíyà má bàa jẹ wá gbé. Àmọ́ gbẹ́nu mi ò bá sọ wá nítorí owó ni. Ìwọ náà dákun torí owó, jẹ́ kí wọ́n pààyàn méjì sínú ilé rẹ̀. Ìwọ náà nítorí owó, dákun jẹ́ kí wọ́n bà dúkìá rẹ̀ jẹ́. Ìwọ náà dákun nítorí owó, dákun lọ ṣẹ̀wọ̀n Kútọ́nù lódò kejì àbí kó ṣẹ̀wọ̀n Ghana. Ìwọ náà dákun nítorí owó, jẹ́ kí sójà tí àmì wá ka ọmọ lé. Ìwọ náà dákun nítorí owó, pàdánù ìyá rẹ̀. Ìwọ náà dákun nítorí owó, kí wọ́n declare rẹ̀ wanted. Ìwọ náà dákun nítorí owó, má fojú kan ìyàwó àtàwọn ọmọ rẹ̀ lódidi bí ọdún 2. Ìwọ náà dákun torí owó, mọ̀rí ẹbí mọ̀rí ara, kó wà nínú jámásẹ̀ fóṣù 6. Ìwọ náà dákun nítorí owó, fún ìwọ tó o nítorí owó ni. Orí ìwọ̀ntúnwọ̀nsì ni nǹkan dùn mọ́. Bọ́ bá ṣe torí owó ni, ìwọ náà torí Ọlọ́run, torí owó, má jẹ oúnjẹ tó wọ̀ ọ́. Ìwọ náà dákun torí owó, má bóbìnrin sùn kí wọ́n ti ọmọ nù ilé ibì kan. Ìwọ náà dákun torí owó, fìyàwó àtàwọn ọmọ rẹ̀ lẹ̀ síbì kan lódidi ọdún 2 kí wọ́n ti ọmọ ibì kan. Ìwọ náà dákun torí owó, jẹ́ kí wọ́n yìnbọn ba gbogbo ilé rẹ̀ jẹ́. Ìwọ náà dákun torí owó, jẹ́ kí wọ́n freeze àkáǹtì ẹ̀ níwọ̀nba péréte tó rí bẹ̀ kó o mọ̀ rí ná. Ìwọ náà dákun torí owó, jẹ́ ọ́ lọ tì ọmọ nù ilé ibì kan. Orí, think before you talk. Ẹ ronú kẹ́ ẹ tó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ yóò bá sọ nítorí owó ni Ìgbòho, torí owó ni, àní torí owó ìwọ náà jẹ́ ọtí ọmọlé. Àti wípé ẹni tá à ń sọ yìí ṣó yẹ̀ṣẹ̀ ń ka mílíọ̀nsì ni. Ẹni tí ò bá rí owó rí ni wọ́n sọrú ẹ̀ fún ní Yorùbá. Àbáwọn Yorùbá náà ni wọ́n á ní èèyàn tó lówó ò ní fẹ́ kú. Olóyè Sunday Igboho ti ní owó, òun ní irú olówó títún wá kú kiri. Àwa táì tí ìjámọ̀ kankan yìí, mélòó ni mo lè ṣàyà gbàǹgbà ṣe? Àwọn kan wà, jagunjagun ni wọ́n lánàá, nígbà tí wọ́n rí owó, ọ̀pá lásán ni wọ́n ń gbé kiri patí. Gbogbo ẹni bá ti ní owó kò ní fẹ́ kú mọ́. Àmọ́ òun ló lówó tó ní mọ́tò 40 million, 60 million, 70 million nulẹ̀, tí sùn ti ń gunu yílọ́ọ̀sì ti ń lọ ní gbọ́mọ dẹdẹ Fúlàní kiri. Ó rí, think before you talk. Ẹ ronú kẹ́ ẹ tó sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí bí èèyàn ó bá tiẹ̀ sọ̀rọ̀ kìí ṣẹni tó wà nílùú òkèèrè. Ìlú rẹ̀ gbì ọ́ lọ́lọ́ ń fọlẹ̀ nílùú òkèèrè. Ìlú rẹ̀ gbì ọ́ lọ́lọ́ ṣàtìpó, ló ń gbénu yàrá bíi boys quarter nínú àhámọ́. Oníkálukú wá sọ̀rọ̀. Gbogbo ẹni tí ò fọwọ́ rẹ̀ ka mílíọ̀nsì ni ó náà mọ̀ ní Ìgbòho Ìgbòho. Tí wọ́n bá ti bí fùrọ̀ yálà yá rẹ̀ dá, Ìgbòho tiẹ̀ jìnnà. Tí wọ́n bá ti bí fùrọ̀ yálà yá rẹ̀ dá, wá pàdé mi kò ní ṣínà, ìwọ nìkan ni ó dá wá. Ó rí wọ́n nà bí fùfú ọ̀rẹ́. Ìgbòho yẹn tún jìnnà, wá pàdé mi kò ní ṣínà orí ẹ̀ dà mí tó o bá mọ̀ kó o tó bẹ̀. Gbogbo yóò wá máa sọ̀rọ̀ ìgbẹ́ ìgbẹ́ ìmọ̀ ìyí tó bá ti tó bẹ̀ jọ tó o bá rí ṣe rubbish wájú ẹ̀. You will know the stuff you made of. Ó mọ bó ṣe tó. Yorùbá Nation ó wá jìtajà tẹran tóníkàlùkù wá sọ Sunday Igboho di nǹkan igbá àwíyọ́. Tòun sọ̀rọ̀, eléyìí ó sọ̀rọ̀.
Sunday Igboho, Sunday Igboho, ṣé Sunday Igboho ọ̀hún tó o bá rí níwájú ẹ̀ ṣó lè sọ ohun tó ń sọ? Ogun wo ló jà rí? Kí ló fi lóko? Ṣé bíríkìlà ló ṣe tó fi lóko? Àbí kápẹ́ńtà ló ṣe? Nínú ìtàn Sunday Igboho tó ń gbọ́, kí ló fi mọ̀tàn rẹ̀? Orí àfi gbogbo ẹ̀yin, àfi pé gbogbo ẹ̀yin alágbára tẹ́ ẹ fẹ́ kojú Sunday Igboho, wọ́n láwọn Fúlàní ń bẹ nínú igbó kan ní Ṣàgámù, ibẹ̀ ni ẹ lọ mójútó. Orí òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fún alákànkù ẹ̀wù. Gbogbo ẹ̀yin alágbára mọ́mẹ́rò bá bọ̀ ọ̀nẹ́, ẹ lọ ṣọ́ra ṣe, ẹ lọ ṣọ́ra ṣe. Ó sì tún dorí ọmọ kan náà tí bàbá rẹ̀ tó jà fáwọn mẹ̀kúnnù, lórí wípé ìyá rẹ̀ ń jà fún mẹ́, bàbá rẹ̀ ń jà fún mẹ̀kúnnù, wọ́n ti bàbá rẹ̀ mọ́lé. Bàbá kọ sombi o sombi sombi o sombi, bàbá rẹ̀ jìyà. Àmọ́ látàrí wípé bí bàbá rẹ̀ ṣe ń fagbó, oníkálukú mọ̀ wò pé ọ̀rọ̀ amúgbó ní í sọ. Bàbá jà fún mẹ̀kúnnù. Nígbà tí wọ́n láǹfààní tí wọ́n fẹ́ mọ yan obìnrin jẹ nílùú Ẹ̀gbá, ìyá tó bí bàbá ọmọ yìí ó jàjàgbara fáwọn ìran obìnrin nígbà náà, lórúkọ ìdílé wọn fi tóbi. Ọmọ bá wà láǹfààní tí ń búrú Sunday Igboho, ṣó yẹ kẹ́ ẹ búrú ọmọ ẹ̀ tí mọ̀ pọ̀ mọ́ àlè? Ẹ ti mọ̀ pé ọmọ àlè nírú ọmọ bẹ́ẹ̀. Ta ní síwájú pé ìjà tí bàbá òun ń jà lọ́jọ́ kìíní àná rèé tí àwọn èèyàn ò gbọ́? Àmọ́ ta wá la fẹ́ mọ̀ ẹni tó jogún ọ̀dà bí ẹni tó gún pè. Kí ni nǹkan tuntun tẹ́ ẹ ti fi kún látìgbà tí bàbá yín ti kú? Ibi tí bàbá yín gbébi títí ń kọrin sí níkẹjà, ṣe ẹ ti ra lé mẹ́ta sí i tá a fi mọ̀ pé you expand? Tá a fi mọ̀ wípé ẹ gbòòrò nínú tí bàbá yín fi ilẹ̀. Ẹni tó jogún ọ̀dà bí ẹni tó gún pè. Lẹ́yìn orin tí bàbá yín ti kọ, orin tuntun wo lẹ́yìn fi làákàyè tí yín mú wá tá a fi mọ̀ wípé lẹ́gẹ̀sì tí bàbá wọn fi ilẹ̀ làwọn ọmọ yìí tún gbé sókè? Èyí tí bàbá yín ṣe lẹ̀ náà lẹ̀ ń pọ́n là ọmọ wa nù. Gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní tẹ́ ẹ̀yìn, mélòó nu yín ló lè fi tọrọ wípé bí lágbájá ṣe rí ìkọ́mọ mi náà rí báyìí, wípé bó ṣe dàbí amúgbó tí ń fagbó yìí kọ́mọ tèmi náà rí bẹ́ẹ̀? Irọ́ ni, gbogbo yóò lè fi tọrọ. Nǹkan rẹ̀ wo lẹ rí lára rẹ̀? Òun kan yìí náà ló bá wọn P-Square jà nígbà kan báyìí. Àwọn P-Square, they make their name from grassroots. Láti ibi kò jẹ́ nǹkan kan ló ti make orúkọ. Àwọn P-Square lámìlaka nítorí wọ́n gbé orúkọ wọn wá láti ilẹ̀. Orúkọ tí bàbá yín gbé kalẹ̀ fẹ́yìn lẹ́yìn jẹ. Mọ́fìlà rẹ̀ wé Sunday Igboho lánàá. Àwọn bàbá Sunday Igboho ló kọ́. Sunday Igboho jẹ́ kí orúkọ Adéyẹmọ làmìlaka nílẹ̀ yìí látòkè òkun. Irú ẹ̀ wá ń fira rẹ̀ wé Igboho. Mo kàn wo ọ̀rọ̀ ọmọ yẹn, mo wò bí amúgbó lèmi ò fi dá lóhùn. Mo kàn rántí ní ìsìn. Kí ni principle àti legacy? Gbogbo orin bàbá rẹ̀ ń sọ fún wa wípé bí wọ́n ti ń yan ọmọ Nàìjíríà yìí jẹ́ ò dáa. Òwe ni bàbá rẹ̀ pa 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 tí bàbá yìí fi kú. Bàbá yìí ṣẹ̀wọ̀n. Ó mọyì ẹ̀wọ̀n tí bàbá rẹ̀ ṣe ni. Bọ́mọdé bá kọyán àná, àwọn àgbà fìtàn balẹ̀, wọ́n sọ yí pé bó bàbá rẹ̀ ṣe lò, bàbá rẹ̀ jìyà fáwọn mẹ̀kúnnù kó tó kú ni. Ìwọ mọ̀ yọ ọmọ àlè mọ́ bá wọn bú Sunday Igboho.
Ó rí gbogbo ẹ̀yin tí ẹ ní program gbọ́dọ̀ yìí pé ẹ kàn mọ́ pín àwọn èèyàn mọ́ tọrọ owó lọ́wọ́ wọn. You stop that rubbish on my line. Ẹ mọ̀ pé gbogbo ẹni bá ti ń tọrọ bára, ayé bára ni ó mọ̀ lò. Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé. Ìwọ tó ń tọrọ, ìgbésí ayé bára náà ló mọ̀ wà láyé. Mọ́ gbé ìgbésí ayé rẹ síbi bára. Ló fi jẹ́ pé gbogbo àwọn tí máa ń tọrọ, ayé wọn yìí là. Ó wá ní bàbá rẹ, kí ni àwọn èèyàn fi fẹ́ràn ìyá bàbá rẹ? Ìyá bàbá rẹ jà fáwọn Yorùbá, ó sì jà fáwọn mẹ̀kúnnù. Ní orúkọ Kútì ló fi làmìlaka. Làwọn èèyàn fi ń sọ, wọ́n fi ń forúkọ Kútì ni wọ́n fi wò pé orúkọ ńlá ni. Bọ́ ọ bá wá ráwọn èèyàn kan tí wọ́n ṣe irú ìgbésẹ̀ ohun tí bàbá rẹ̀ ṣe, kò yóò bú wọn. Ó rí, ó ti pe bàbá rẹ̀ náà ní aláìní làákàyè, òpònú. Tá a bá wọn sọ, ó rí iṣẹ́ tí bàbá yín ṣe sílẹ̀ lẹ̀ ń jẹ. Sunday Igboho build orúkọ tiẹ̀ from trash ni. Don't compare yourself with Sunday Igboho in all ramification. Don't compare yourself with those who started from trash and those who have had fame. He who wakes up and finds his or herself successful believes someone else has run helter skelter for him when on bed. Orí àjogún agbádá ni ọ́ tí ò mọ iyì ẹ̀wù. Àjogún agbádá tí ò ṣe kíni, tí ò mọ iyì ẹ̀wù. Wàá wá lọ wo kí nìdí tí wọ́n fi ti bàbá rẹ mọ́lé, kí nìdí tí afrobeat ti bàbá rẹ fi là, nítorí ń sòdodo ọ̀rọ̀. Lóbi wọ́ọ̀ta iná gẹ́tẹ́ ni omi ò lọ́ọ̀ta ò wọ́ọ̀ta iná gẹ́tẹ́ ni nígbà tí gbogbo ayé láǹfààní tí wọ́n bú bàbá rẹ̀. Ló fi jẹ́ pé bó o bá ráwọn èèyàn tí wọ́n ń jà fún self determination, you don't just come on here to rant and abuse them. You know your father was into it. If your father is on heart, definitely your father will support the motion. Don't be a bastard. Àmẹ́lòmíì tí ẹ bá sọ̀rọ̀ fún, làákàyè ò ní pé. Ọkọ̀ Àlàbá Ọlábọ́gà, mú kí yẹn kújọ́ méjì. So lábala tí ọmọ yẹn òun nìyẹn. If you don't have anything you want to say online, you must you talk? Must you? Àjogún agbádá tí ò mọ iye ẹ̀wù òun lọ́mọ. Ó ráwọn ìyá tí wọ́n ń dúró, tí kan wà ní UK, tí kan náà wà ní Germany, tí wọ́n ṣe kínní. Ó rí ẹ̀ ń fi ọjọ́ ogbó orí ẹ̀ fi ṣàtìpó. Kí ni wọ́n ń pè látìpó? Ẹ̀ fi ṣerú nílùú tó gbọ́dọ̀ san táàkì, tó gbọ́dọ̀ ṣe bó ti wọ̀ wọ́n dìpọ̀ tẹni. Mélòó nu yín ló lè wálé? Ẹ̀yin náà wá bá àwọn kan tí wọ́n jà fún self determination. It means orí ilé làbọ̀ sí oko. Ọmọ ẹlòmíì mélòó ló tó èjì tó jọmọ orílẹ̀-èdè mi ti ń ṣẹrú lórílẹ̀-èdè yìí? It means you are senseless. You are senseless. No matter how you abuse him, you defame him, you blackmail him. Àwọn tó nífẹ̀ẹ́ rẹ̀ ó nífẹ̀ẹ́ rẹ̀. Wọn lè já kú. Orí kò sẹ́ni tó san ultimate price fún self determination lákòókò yìí tó lóye Sunday Igboho.
Lábẹ́ wàhálà yìí níyà rẹ̀ kúlé lórí. Lábẹ́ wàhálà yìí afáfàtà yìí kú. Lábẹ́ wàhálà yìí àdògán lọ. Lábẹ́ wàhálà yìí a lot of properties. Orí tẹ́yọ̀ ò bá sílé, ojú mẹ́wàá ò lè jojú ẹni. Àìmọye nǹkan mi tó sọnù nínú ilé yẹn tá a lè rí mọ́. Tẹ́mọ̀ gbọ́ ẹ, èmi ò mọ̀ sí, èmi ò sílé, èmi ò mọ̀ sí. Valuable things. Àmọ́ adúpẹ́ tẹ̀mí wà. Bẹ́ẹ̀ mi bá wá wà sótú yẹ kó jà wá Yorùbá náà láàmú sọ pé Sunday Igboho come here, Sunday Igboho kí ló rà nígbà yín gan? Sẹ́mi ẹ̀ ló kù tẹ́ ẹ fẹ́ gbà? Ọlọ́run ò ní fún yín ṣe. Ó rí ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn kan ní OPC, àwọn kan ní Àgbẹ̀kọ̀yà. Bàgbára bá ń gùn yín, ẹ kọrí sínú gbó, ẹ lọ láwọn Fúlàní tó jẹ́ àwọn èèyàn gbé Ṣàgámù. Ẹ̀yà alágbára mẹ́mẹ́rò bá bọ̀ ọ̀lẹ́. Social media wérewère gbòde, accommodate of lot of mediocres. Àwọn tó yẹ kí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ pé báyìí wọ́n mọ̀ ṣayé, àwọn náà ń fẹ́ mọ kọ́yàn pé báyìí wọ́n ṣe ń ṣayé. Afọ́jú wọn fa afọ́jú pọ̀ pa. Òṣì ló pọ̀ jù nínú ayé ẹlòmíì nìkan bí ti fi jọ́ lójú. Ṣé Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ di mílíọ̀nìà lónìí? Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ rówó gidi rí lẹ́fí gbọ́ngàn fún Sunday lówó, wọ́n fún Sunday lówó. Mo sì sọ̀rọ̀ kan, bọ́n bá ṣe ń torí owó ni Sunday Igboho ṣe ń ṣe é. Ìwọ náà ti torí owó jẹ́ kí wọ́n wá bọ̀ bá ìdílé rẹ̀, kí sọ́jà àti DSS kí wọ́n wá yìnbọn ba gbogbo ilé rẹ̀ jẹ́. Ìwọ náà dákun nítorí owó jẹ́ kí wọ́n pààyàn méjì sínú ilé rẹ̀, kí wọ́n pa bọ̀dá rẹ̀, kí wọ́n pọ̀ rẹ̀ rẹ̀ kan. Ìwọ náà dákun torí owó jẹ́ kí wọ́n tì ọ́ mọ́ inú Agodi sẹ́ẹ̀lì lódidi ọdún 2, kó o má rí ìyàwó, kó o má rí ọmọ, kó o má rí ẹbí. Ìwọ náà dákun torí owó jẹ́ kí wọ́n declare rẹ wanted. Ìwọ náà dákun nítorí owó pàdánù ìyá tó bí ọlọ́mọ. Ìwọ náà dákun torí owó. Orí tó bá ṣe torí owó ìwọ náà ṣerú ẹ. Bàbá ta nìṣẹ́ wù, iṣẹ́ òwù mí. Bọ́ bá ṣe torí owó ni ìwọ náà ṣó ò fẹ́ owó ni? Bọ́ bá fẹ́ owó, ìwọ náà gbèrú gbèsè yìí kó o síwájú. Ó mọ̀ wípé ohun tí Táyé ṣe tó fi là, tí Kẹ́hìndé bá ṣe é, orí wọn jàkàrà rẹ̀. Ẹni tí wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí sí lẹni tó yẹ pé olòṣì ni, kò lówó rí. Á bọ̀ sí bọ́ sí ẹni tó yẹ pé kò nílé rárá, ilé rẹ̀ ó tó 15 àbí 20. Kò ní complex rárá, yóò ní complex tó márùn-ún. Kò nílé epo Adeson Petroleum, kò ní rárá, ó nílé epo bíi mẹ́rin. Ṣérú ìyẹn lẹ wá sọ pé torí owó? Ó rí Àkànbí, ìpakúpa ni gbó pa ni ìgbàkúgbà lẹ̀ tún gbà. Ẹ lọ sinmi agbẹjẹmọ́wọ́ tẹ̀ bá fẹ́ kàn nínú yọ̀. Orí orí ní dání, kò sẹ́ni tí ó dá orí, aṣẹ̀dá ní dání, kò sẹ́ni tí ó dá ṣẹ̀dá. Àkànbí mo fẹ́ mọ fèyí ṣe lọ. A ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. À ń lọ àyùbọ̀ báyìí lọ wọ́n yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀lé. Gbogbo ẹ lólùfẹ́ mọ́ lọ bá mi subscribe sí Mr Wisdom TV lórí YouTube, Mr Wisdom TV. Ẹ mọ̀ gbọ́ àwọn prógrámù tó mú làákà ìwà tó sì mú òye wá. Orí fún gbogbo ẹ̀yin eléèbú ẹnìṣó, orí ẹ lọ rántí gbogbo ẹni tó gbógun ti Fáráò. Fáráò tó gbógun ti Mósè, ó padà parun. Ẹ lọ kàtán Jésébẹ́lì, ẹ lọ kàtán Hẹ́rọ́dù. Orí ẹni tọ́lọ́wọ̀n bá mi bá ti dá kò ṣe farawé. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá.